Fún Nàìjíríà ju end lọ, òpin Nàìjíríà ni àwa yìí. Ẹ má jẹ́ kẹ́ni kankan mọ dúnkokò dúnmọ̀ mọ̀ọ́rú.
Tinubu the last president in Nigeria.
Eléyìí tá a ṣe yìí láfta àti bíbà yìí, à ń lọ lu Nàìjíríà yẹn gẹ́gẹ́ lọ bẹ̀rẹ̀ ohun tá a ṣe padà.
Tinubu the last president in Nigeria.
Níbi tá a bá dé yẹn, a máa bẹ̀rẹ̀ padà láti bẹ̀ tí nǹkan kan ọ̀dẹ̀ ní ṣẹlẹ̀.
Ọlá bá tiwọn jẹ́ tọmọtọmọ.
End Nàìjíríà náà la wà yìí. Gbogbo ayé ti mọ̀ pé Nàìjíríà ò lè work mọ́, kò sí nǹkan kan ń bẹ̀ mọ́.
Nigeria is a scam.
Ohun tó kù ni wọ́n fẹ́ pọ́nlá, tọ́ bá dẹ̀ ti pọ́nlá tán, wọ́n máa ṣe kí ni o?
We don't want Nigeria anymore.
Wọ́n break ẹ̀. Ohun tó kù ń bẹ̀ ni wọ́n fẹ́ pọ́nlá, tọ́ bá dẹ̀ ti pọ́nlá tán, wọ́n máa break ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni. Last president of Nigeria.
Ẹ má jẹ́ ká bẹ̀rù. Yorùbá Nation.
No going back.
So ní ìṣẹ́jú kan, ẹ jẹ́ kí a ṣàdúrà fún àwọn mọ̀mọ́ wa àti àwọn brọ́dà wa àti àwọn bàbá wa tí wọ́n ti bá ìrìn àjò yìí lọ, kí Ọlọ́run bá fi afẹ́fẹ́ kó bá tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, Ọlọ́run má ba ẹ̀yìn wọn jẹ́, Ọlọ́run bá wo ọlá ẹ̀mí tí wọ́n tó bọ́ lórí ìrìn àjò yìí kó gba òmìnira yìí fún wa ní kíákíá. Àtẹni tó nífẹ̀ẹ́ Yorùbá Nation, àtẹni tó yẹ pé ó kàn ń tẹ̀rẹ̀ tó lóun pé òun ti àwa máa gba Yorùbá Nation yẹn lójú ẹ̀.
Ó dára.
Kìí ṣe Ọlọ́run ló fẹ́ gbà fún wa. Gbogbo ìrìn àjò tá à ń rìn, àṣẹ Ọlọ́run ni. Gbogbo ẹnikẹ́ni tó bá wá rò pé òun tẹ̀ wá, ó tẹ̀ gbèsè ayé ara ẹ̀ ni. Ó ń tẹ ọjọ́ ọ̀la, ó ń tẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀ ni.
Ó máa bálẹ̀ lọ ni.
Kìí ṣèmi ló ń tàn, kò dẹ̀ tán mọ́ tèmi torí mi lọ́mọ ń bẹ̀ tó fẹ́ tà.
Bẹ́ẹ̀ni. Gbogbo ẹni tó bá ti ń dalẹ̀.
So ìwọ náà ló lọ́mọ Nàìjíríà yẹn. Ìwọ ọ̀ ń tẹ ara tiẹ̀ àti àwọn ọmọ rẹ. Gbogbo ẹnikẹ́ni tí kò bá sọ̀rọ̀ ti ìrìn àjò yìí yọ tọrọ jẹ kú ni.
Àmì àṣẹ wà.
Gbogbo àwọn tí ò ní nǹkan kan tí yà ń jẹ wọ́n lu Nàìjíríà tọ́dẹ̀